Ìbùkún ọ̀run ni màá rí, ojú rẹ ni màá rí, màá rí ire ò máa fàdùn ṣọlá, èmi á fi rọrùn láyé mi. Bó tilẹ̀ wù kó rí, màá múre délé. Ilé adùn adùn àtọrọ̀, mo tẹnu mọ́re ò mo ríre mú. Tèmi sàn síre ò tèmi sàn. Mo tẹnu mọ́re ò mo ríre mú. Tèmi sàn síre ò tèmi mà sàn o. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n takù dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ láti ìkànnì Kílárígbọ́ TV láti ń kàn sí yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣátáṣátá. Ẹ̀yin tèmi, ẹ mo kí yín lọ́pọ̀lọpọ̀, ṣé dáadáa lẹ wà? Ilé ńkọ́, ọmọ ńkọ́, ṣòwò yín lọ déédéé, ṣẹ̀ṣẹ̀ yín lọ dáadáa? Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n bẹ́yìn àlejò tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ìlú mọ̀ọ́ká wa pátápátá, láàárín àwọn amúlùúdùn wa, àwọn òṣèré tíátà ni, àwọn olórin ni, àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni, àwọn eléré ìdárayá ni, lọ́tùn lósì, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá òun náà ni a máa mú wá sí orí ètò Bó Ṣe Ń Lọ. Bákan náà ni gbogbo gbàgbós tó ń ṣẹlẹ̀ láàárín wọn lójoojúmọ́ lẹ́lẹ́sẹsẹ, òun náà ni a máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, ẹ kúkú ti mọ̀ ń pé ọmọ aláṣẹ yín, mo tún ti gbé e dé. Ẹ mo ti gbé e dé, ó ń gbóná fẹlifẹli. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, wọ́n padà bọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín, ẹ kú àdúró tì wá lọ́tùn lósì. Ẹ fún gbogbo ẹ̀yin tó bá fẹ́ ṣe ìpolówó ọjà, ó yá ó yá ó yá ó yá, ẹ dà ìpolówó ọjà bọ̀ wá nílé iṣẹ́ Kílárígbọ́, ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó máa mú ajé bugbájẹ wàràwàrà. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ayẹyẹ oríṣiríṣi, ayẹyẹ ọjọ́ ìbí ni, ìgbéyàwó ni, ìsìnkú àgbà ni, oríṣiríṣi tẹ́ bá fẹ́ ṣe, corporate events náà wà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ pè wá, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ká bá yín ṣe àkálẹ̀ ètò eléyìí tó múnádóko. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò Bó Ṣe Ń Lọ àti gbogbo àwọn ètò mìíràn tá à ń ṣe nílé iṣẹ́ wa ní Kílárígbọ́, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ jẹ́ ká jọ dòwò pọ̀, ká jọ jèrè pọ̀.
Táíwò.
Èjìrẹ́ o, èjìrẹ́ owó.
Táyé lolú èjìyẹ wín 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 lójú èrègún.
Bẹ́ẹ̀ kọ́.
Èjùmàrè lójú ìta ẹ̀.
It's not a white Christmas.
You are so beautiful.
Kẹ́hìndé, Sanjọ́ ti pè boyfriend ẹ bá sọ̀rọ̀.
You are engaged, right?
Ẹ ó ti wà engaged.
Congratulations.
No, ẹ má congratulate me, mo ò tí ní boyfriend.
Mo kú o, ọ̀kọlà ni mọ́mì mú wá sílé ṣá.
Hello.
Hello.
Hi.
Kí ló ń kọ́ wọn gangan?
Àṣebí Táíwò náà ló ní pé tí bá fẹ́ kọ́ wọn choreography pé kí má máa kọ́ wọn ní àwọn orin tó máa ń lò láyé ìgbà yẹn, àwọn "He lives in me, he watches over", pé kí n máa kọ́ wọn ní Zazu.
Zazu. Ìka máa ní wọ́n mọ ìkẹ́ ẹ̀, ó máa burú ní kejì o.
You're very manipulative. Ẹlẹ́dàá mi á dá fún ẹ.
Ẹlẹ́dàá tèmi join ASUU.
Oh, wow. Tí Táíwò bá gbé poison fún mi, tó bá sọ fún mi pé kí n mú kò lè pa mí, I'll take it.
Bukky, ó kú gbé nìyẹn.
That's a lie.
Ring ẹ̀dà.
Ṣé ò ya wèrè?
Mọ́mì, ẹ̀yin tó yẹ kẹ́ máa gbàdúrà pé k'Ọlọ́run ṣe ọkọ alálùbáríkà fẹ́mi àti kejì, ẹ̀yin lẹ wá fẹ́ lọ marry. Àwa ọmọ ò lè máa jẹ breakfast kẹ́yìn máa jẹ dinner.
Ó mẹnu rẹ̀ ló ń ja ẹ̀ tó ti yí ẹ máa sùn o, wọ́n máa ti já ẹ kó já.
Mo dárò.
I wish you long life and prosperity nínú marriage tuntun tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Mi ì lè sọ pé kí marriage yín dalẹ̀ nítorí presently ọjọ́ alẹ́ lẹ wà.
Ojú iná, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àbí wèrè lélẹ́yìí.
Gbajúmọ̀ òṣèré tíátà Wùnmí Toríọlá ti sọ ọ̀rọ̀ kan àbí méjì lórí ìpínyà tó ṣẹlẹ̀ láàárín òun àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yàtọ̀ sí gbogbo nǹkan tá a máa ń rí, tá a máa ń gbọ́ láàárín àwọn ọkọ láya tó bá fira wọn lẹ̀, tó jẹ́ pé èní ìjà ọ̀la ìjọ̀gbọ̀n ni. Ohun tí Wùnmí Toríọlá sọ, ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìwúrí nínú ọ̀rọ̀ tó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún un. Ó ní pé òun ò ń ṣe ìkan lára àwọn obìnrin tí wọ́n máa máa dí ọkọ wọn tẹ́lẹ̀ rí lọ́wọ́ láti lè máa ṣètọ́jú ọmọ àbí láti lè máa rí ọmọ.
Òun ò ráyè fún gbogbo irú wàhálà bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọ̀nà ni òun fi gba ọkọ òun tẹ́lẹ̀ rí láti lè máa ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá fún ọmọ àwọn. Ẹ̀yin tèmi, eléyìí jẹ́ nǹkan tó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu torí wípé gbajúmọ̀ òṣèré tíátà Wùnmí Toríọlá ó ti jẹ́ èèyàn kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí bí oníjàgídíjàgan èèyàn látàrí àwọn sinimá tí wọ́n máa ń ṣe, àwọn ipa tí wọ́n máa ń kó nínú sinimá, bí kán máa bọ́kọ jà, bí kán máa bá ìyá ọkọ jà àti gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún wọn láìpẹ́ yìí, eléyìí tó jẹ́ pé ọ̀rọ̀ tó kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n, torí pé ipa tí wọ́n ń kó nínú sinimá ìyẹn ọ̀tọ̀, eléyìí tó wá jẹ́ ọ̀rọ̀ ilé ayé wọn gangan ìyẹn ọ̀tọ̀. Ó fi wá fi hàn gbangba gbangba wípé nígbà míì ọ̀tọ̀ ni nǹkan tí àwọn èèyàn yìí, pàápàá jùlọ àwọn òṣèré tíátà, ọ̀tọ̀ ni ìgbésí ayé wọn, ọ̀tọ̀ ni àwọn ipa tí wọ́n kó nínú sinimá. Torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó jẹ́ ọ̀rọ̀ lọ́pọlọ, torí pé a gbọ́dọ̀ máa jẹ́ kí ìpínyà tó bá ṣẹlẹ̀ láàárín bàbá àti ìyá kó máa ní ipa burúkú lórí àwọn ọmọ. Pàápàá jùlọ àwọn òbí méjèèjì, bó tilẹ̀ jẹ́ wípé wọn ò jọ sí papọ̀ mọ́, wọ́n gbọ́dọ̀ máa ṣe akitiyan láti lè rí wípé ìbáṣepọ̀ tó dára ó wà láàárín wọn torí àwọn ọmọ wọn. Mo lérò pé gbogbo eléyìí náà ni Wùnmí Toríọlá rò pọ̀ tí wọ́n fi gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé, torí pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní kò sẹ́nì kankan tó gbà wọ́n nímọ̀ràn rárá, fúnra ara àwọn gangan làwọn pera àwọn jókòó táwọn gbara àwọn nímọ̀ràn wípé bó ṣe máa lọ, bó ṣe yẹ kó lọ òun leléyìí. Àwọn olólùfẹ́ wọn náà lórí ayélujára náà ní kankan àbí méjì láti sọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn kan tiẹ̀ kí wọ́n pé wọ́n kú iṣẹ́ takuntakun, torí wípé o kò wọ́pọ̀ nínú àwọn obìnrin tí wọ́n fọkọ sílẹ̀ àbí tí ìpínyà dé bá àárín àwọn àtọkọ tí wọ́n máa lè farabalẹ̀ gba ọkọ láyè láti máa ṣojúṣe lórí àwọn ọmọ. Ẹ̀yin tèmi, kí ni nǹkan tẹ́ rí sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ darapọ̀ mọ́ wa nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti lè bá wa dá sí ètò. Ẹ kò wá tán síbẹ̀, ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp. Ẹ jẹ́ ká máa bá ètò lọ lóní kẹlẹlẹ.
Hi, good afternoon.
Oh, good afternoon.
I want Chapman and white rice with goat meat.
All right.
You are so beautiful.
Oh, thank you, sir. Good afternoon.
Really? Ah, ẹ bọ́ lọ jókòó sí.
Ibẹ̀ yẹn lèmi àti kejì mi wà.
Oh, sister ni?
Yeah. Ẹ twin sister mi, ìbejì ni mí.
Ìbejì ni ẹ?
Yes.
Ìbejì.
Bẹ́ẹ̀ni, sir.
So ìyá kan bírú ẹ ní ìbejì.
Yes, sir.
Oh, Martins lorúkọ mi.
Oh, nice to meet you.
Ìgbà tó ti jẹ́ pé ìbejì ni ẹ, kí ni tani wọ́n?
Èmi ni Kẹ́hìndé.
Akẹ́hìndé gbẹ̀gbọ́n.
Yes, sir. Táíwò. Táíwò.
Oh.
O Mr. Martins, ọ̀nà àwọn fẹ́ meet ẹ.
How are you there?
Hi. I'm fine.
How you doing? No. Identical yìí ti pọ̀ jù. Yóò mọ̀ pé ó máa difficult for anybody láti tètè dẹ́yìn méjèèjì mọ́ ṣá. Àfẹ́ tó wá bá yín gbé. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe jọra yín yìí, gbogbo nǹkan tó wà lára yín pátápátá ìkọ̀kan náà ló máa jẹ́.
Kẹ́dẹ̀ máa wo àpapọ̀ in all ways o, because àwọn nǹkan kan wà náà tó ṣì yàtọ̀ lára àwọn méjèèjì. Anyways, Kẹ́hìndé, Sanjọ́ ti pè boyfriend ẹ bá sọ̀rọ̀, try láti return call ẹ. Boyfriend mi. Sanjọ́, of course.
Bákan náà, nípa àwọn àmì ẹ̀yẹ tí ó lọ báyìí, òun náà ni Davido, Ọlámídé, Àṣàkẹ́, Burna Boy, lọ́lọ́kan-ò-jọ̀kan nínú àwọn olórin wa nílẹ̀ yìí náà ni wọ́n ti gba ìfàkalẹ̀ fún àmì ẹ̀yẹ Grammy Awards. Àwọn wo ló máa gba àmì ẹ̀yẹ yìí láàárín àwọn tí a dárúkọ yìí? Gbogbo wọn náà ni à ń retí pé kí wọ́n gba àmì ẹ̀yẹ yìí, torí wípé bí wọ́n bá gbà á tí wọ́n gbà á wálé, oríire tí wọ́n, oríire tí gbogbo ọmọ Nàìjíríà, oríire gbogbo ilẹ̀ adúláwọ̀ òun náà ni ó jẹ́. À ń gbàdúrà pé kí Ọlọ́run ọba kó fún wọn ní àǹfààní láti lè gba àwọn àmì ẹ̀yẹ yìí wálé ní Grammy títí ọdún yìí. Ta ni àwọn ẹni tí ẹ̀yin lérò pé wọ́n máa gba àmì ẹ̀yẹ yìí? Ta ni ẹni tí ẹ̀yin ń dúró tì? Ta ni ẹni tẹ́ ẹ dúró tì, tẹ́ ẹ dúró fún láti gba àmì ẹ̀yẹ Grammy tọdún yìí? Ẹ jẹ́ ká mọ gbogbo àwọn olólùfẹ́ yín nínú comment section.
Ìkan lára àwọn amúlùúdùn eléyìí tí ó jáde ní ilé ẹlẹ́gbọ̀n àgbà ní sáà kan tó kọjá tí a mọ̀ sí Leo Da Silva, ó ti ṣe ètò mọ̀mí-mọ̀-ẹ́ láàrin òun àti ìyàwó ẹ̀ eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ báyìí. Eléyìí jẹ́ nǹkan tí ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, tó sì jẹ́ nǹkan tí ó ba àwọn èèyàn kan nínú jẹ́. Kò ṣe pé ó bà wọ́n nínú jẹ́ tààrà náà, ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ wípé ọmọkùnrin Leo Da Silva yìí, ó jẹ́ ọmọkùnrin kan tí ó dùn wò lójú, tó sì jẹ́ lára àwọn àpọ́n tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n rò pé áhàá, tẹ́lẹ̀ yóò bá jọ́kọ ẹni kó tiẹ̀ jálè ẹni. Ṣùgbọ́n báyìí ó ti já gbogbo wọn sọ́lọ́pọ́n ó, torí pé ó ti lọ ṣe ètò mọ̀mí-mọ̀-ẹ́ nílùú Kaduna lọ́hùn-ún ni wọ́n ti lọ ṣe ayẹyẹ yìí, tí a sì ń gbọ́ pé láìpẹ́ láì jìnnà ètò ìgbéyàwó á tẹ̀lé lóní gbẹrẹu. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa bára wa sọ̀rọ̀ lọ nínú comment section. Ẹ má gbàgbé pé ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Bákan náà, ẹ lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa.
Running away is not going to help anything.
Nikki, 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 how sure are you that Laureen committed this crime? Laureen, do you realize that my face is plastered round the TV in Nigeria, all because of a crime that you committed? I did not do it. What? Shut up!
Honey, meet my friends. Babes, meet my husband.
Move it! Now!
Òṣèré tíátà Halima Abubakar ti jáde fún ìgbà àkọ́kọ́ sí ayẹyẹ lẹ́yìn bíi ọdún 2 tí a ò gbúròó wọn ní ìta gbangba rárá rárá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń tẹ̀lé wa lórí ètò yìí, àti fìgbà kan sọrí nígbà tí òṣèrébìnrin náà tí wọ́n wà ní ìdùbúlẹ̀ àìsàn, tí wọ́n sì ké gbàjarè síta fún àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n gbà wọ́n látàrí aáwọ̀ kan tó ṣẹlẹ̀ láàárín àwọn àti àlùfáà ilé ìjọsìn kan tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Apostle Suleman. Rògbòdìyàn yẹn pọ̀ ní gbogbo ìgbà náà tó jẹ́ pé wọ́n fara wọn túrútú lórí ayélujára, débi pé àlùfáà yìí, ìyẹn Apostle Suleman yìí, ó tún fa òṣèrébìnrin yìí lọ sí ilé ẹjọ́, tí wọ́n sì bu owó ìtanràn tàbùàtabùà lù ú láti sọ látàrí àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí ó ní ó sọ sí àwọn. Ṣùgbọ́n a dúpẹ́ báyìí wípé òṣèrébìnrin yìí ó ti borí gbogbo ogun yìí, ó sì ti ṣetán láti máa tẹ̀síwájú pẹ̀lú ìgbésí ayé rẹ̀. Ẹ̀ á kí wọn wípé wọ́n kú oríire náà. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní okun àti agbára láti máa tẹ̀síwájú. Àwọn olólùfẹ́ wọn lórí ayélujára náà ní nǹkan àbí méjì láti sọ. Àwọn èèyàn kan sọ wípé inú àwọn dùn lọ́pọ̀lọpọ̀ láti rí wípé Halima Abubakar ó ti bọ́ sí orí ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ó sì ti ṣetán láti máa bá ìgbésí ayé rẹ̀ lọ. Àwọn kan tiẹ̀ ń béèrè pé ǹjẹ́ àwọn yóò máa rí nínú àwọn sinimá báyìí láti ìsìn lọ. Àwa náà ń wò ó bóyá a máa rí wọn nínú àwọn sinimá láti ìsìn lọ. Gbogbo bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, ẹ nígbàgbọ́ pé àwa yóò máa mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan lórí ètò Bó Ṣe Ń Lọ.
Running away is not going to help anything.
Nikki, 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 how sure are you that Laureen committed this crime? Laureen, do you realize that my face is Plastered round the TV in Nigeria, all because of a crime that you committed. I did not do. What? Shut up! You lied to me, you deceived me.
Oh, baby. Honey, meet my friends. Babes, meet my husband.
Move it! Now!
Ẹ̀yin tèmi, ilé tí wàá ń tó lọ báyìí. Orúkọ tèmi ò yípadà, Onídàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè máa fọ̀rọ̀ bá mi jomi tọrọ lọ ní orí Instagram @official_honeybell_. Bákan náà ni bí mo ṣe máa ń sọ fún yín lóòrèkóòrè pé nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, àwa tó gbangba sùn lọ́yẹ́ nípa pé ká bá yín ṣe àkálẹ̀ ètò ilé tó múnádóko tó yanrantí fún gbogbo oríṣiríṣi ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, ó yá ó yá, ẹ dà polówó ọjà bò wá, ẹ jẹ́ ká bá yín polówó ọjà yín kí ajé kó gbogbo jẹ wàràwàrà. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ jẹ́ ká jọ ṣòwò pọ̀, ká jọ jèrè pọ̀. Ẹ̀yin tèmi, kọ́lọ́run wá kọ àtúnrí wa, ó dàbọ̀.